Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi. Lónìí, a máa sọ̀rọ̀ nípa ìjà, ìjàkadì. Those of you who love violence, you don't like peace, this is the one for you. So, we're going to talk about different ways to talk about violent acts in Yoruba. The first one is a fight is ìjà. Ìjàkadì is wrestling. You're serious about it. But ìjà is just ordinary fight. So tó bá ń jà, you can do different activities. O lè gbáyàn lẹ́ṣẹ̀ẹ́. Ẹ̀ṣẹ́ is a punch. Gbá lẹ́ṣẹ̀ẹ́ is to punch. O lè gbáyàn nípàá. Ìpá is a kick. Gbá nípàá is to kick. O lè jáyàn léèékánná. So èékánná is your nails. Já is to like, is pinch ṣá, but it's to pluck in other contexts. Anyway, o lè jáyàn léèékánná is to pinch someone. O lè fọ́yàn létí. So ìgbátí is slap, is a very dirty slap in Yoruba. Ears. So tó bá gbáyàn létí, that means you slap them, you hit them on their ears. Gbá létí. So, or you can say, "Ah, mo fún ní ìgbátí." Okay. So gbá nípàá is to kick someone. Gbá lẹ́ṣẹ̀ẹ́ is to punch someone. Fọ́ létí, so fọ́, ìfọ́tí, ìgbátí, gbogbo, all the T's, those are about slapping people. And já léèékánná is to pinch someone. But if you're fighting, ò ń jà, wọ́n ń jà, they're fighting. And if you're wrestling, ò ń jìjàkadì. Jìjàkadì.